Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí, òun ni àwọn ọ̀rọ̀ tó yìí ń ṣẹlẹ̀ láàrin àwọn aládé nílẹ̀ Yorùbá. Àmọ́ kí n tó sọ̀rọ̀, tí ó bá ti ń di ọ̀rọ̀ wípé ẹnìkan ò fẹ́ gbà fẹ́nìkan, mo 100% sure pé ibi tí wọ́n ti jọ gbà fúnra wọn yẹn, kò lè sí peace ńbẹ̀, kò lè sí peace níbi tó ti jọ gbà fúnra wọn yẹn. Ẹ jẹ́ ká gbé ẹ̀tọ́ fẹ́ni tó ní ẹ̀tọ́, ẹ jẹ́ ká gbé olórí fẹ́ni tó jẹ́ olórí. Ṣe rí àwọn ọba ilẹ̀ Yorùbá yìí, mo ti ń rí wípé àṣejù àwọn èèyàn kan máa ti ń pọ̀ jù, àgàgà tó bá ti dàbí pé bóyá ọba kan, bóyá throne yẹn ò really strong tó, but ó wá ní owó, á fẹ́ fi owó yẹn láti fi ra irọ́ láti lè fi gbé throne yẹn ga. Mo rí fídíò kan níbi tí ọba Olúwo of Ìwó ti ń sọ wípé ọba kan ò jù kan. Ọba Olúwo of Ìwó jẹ́ ọba kan tí ó jẹ́ wípé gbogbo ìgbà náà ni màá sọ, mo like ọba Olúwo gan because of nígbà tó kọ́kọ́ débẹ̀, ó gbé àṣà àti ilẹ̀ Yorùbá lárugẹ, ó dẹ̀ jẹ́ kí wọ́n mọ ìlú Ìwó dáadáa. Àmọ́ láti ìgbà tó ti dàbí pé ó ti mú ọ̀rọ̀ ẹ̀sìn wọnú ẹ̀yẹn ni mo ti rí pé ó ti divert totally, and everybody ló mọ nǹkan tó benefit òun, ló mọ nǹkan tó pay òun. Olúwo of Ìwó ní right láti sọ wípé mùsùlùmí ni mo fẹ́ jẹ́, àmọ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ ni pé ẹ má ba ìpìlẹ̀ àti heritage yín jẹ́. Now, statement tí ọba Olúwo of Ìwó sọ yìí, ó fi hàn gbangba-gbangba pé sentiment wà nínú ọ̀rọ̀ yẹn. Before kí n tó ṣe anything, ẹ jẹ́ kọ́kọ́ play video yẹn fún wa níbi tí Olúwo of Ìwó ti sọ wípé gbogbo àwọn ní paramount ruler, ọba kan ò jù kan. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò yẹn náà.
Kò sọ́ba kan tó jù mí lọ nílẹ̀ Yorùbá. Gbogbo alájọ jẹ́ paramount rulers, wọn paramount rulers nílùú kọ̀ọ̀kan. Bàbá ríra wa, ká kíra wa, ṣùgbọ́n èyí tá a bá rí tó bá ti fẹ́ máa bàlújẹ́, tó fẹ́ máa fi owó rẹ̀, tó fẹ́ máa fáwọn ọba kan ní abẹ́ ìwò àti àwọn ọmọ ọba kan tí ẹ lọ ń gba ìgbàkúgbà tí wọ́n fẹ́ máa ba ìlú jẹ́, irú ọba ń bá wa náà bá rí àní pọ́nlé. Ó yẹ ìyá rẹ̀. Irú ẹ̀ lọ ṣẹlẹ̀ tẹ́ rí tó ṣẹlẹ̀ Ìbàdàn, tẹ́ rí tálàfin jókòó tí ọ̀pọ̀n bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ kan bá ti lóun wọ́n mọ ìbàjẹ́ tó ń ṣe lu òun ọba, òun á máa sọ pé òun á máa sanwó fáwọn tí wọ́n pè ní bloggers lókè á máa bàlú kan jẹ́. Tọba ń bàlú kan jẹ́, wọ́n máa àwọn tí wọ́n tọ́ sanwó fún, wọ́n ń sọ fún wa nípò ń sanwó fún wọn. Wọ́n máa sanwó owó ìbànújẹ́ ni ó jẹ́ fún wa. Ìwọ ni ìwà abanijẹ́ ènìyàn, wọ́n ń bànújẹ́ kiri lọ́jọ́ tá a bá dákun àti ìbànújẹ́. Ẹ ọba kan fẹ́ jẹ́ kí wọ́n máa rí òun pé òun lòun dáa jù, tá a sì máa ti ń bẹ lábẹ́ rẹ̀, tá a mọ gbogbo ń tẹ, a mọ̀ pé lẹ́yìn, a mọ gbogbo ń tẹ ti ṣe tipẹ́.
Ṣé ẹ ti rí now bólúwa of Ìwó ò ṣe gbà fún àwọn ọba tó jùlọ, látòrí olórí aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, tó fi dórí Aláàfin Ọ̀yọ́, tó fi dórí Àwùjalẹ̀, tó fi dórí Aláké àti àtàwọn ọba yẹn bẹ́ẹ̀ yẹn ní ìlú Ìwó yẹn, nílùú Ìwó yẹn, òun ní kọ́kọ́ lọ́ba tó wà ńbẹ̀. Káwọn ọba tó wà ńbẹ̀ wà máa bá drag pé ó ju àwọn lọ. Báwo ni Olúwo of Ìwó ṣe máa fi? Ó tiẹ̀ wù mí kíkan nínú àwọn ọba yẹn, ṣe bí wọ́n ṣe meeting ní ìjà ṣẹlẹ̀, ta gbọ́ pé Olúwo of Ìwó gbá èèyàn kan lẹ́sẹ̀ àbí nǹkan kan because of pé mo jù ẹ́ lọ, mi ò jù ẹ́ lọ. Bọ́ Olúwo of Ìwó lè jáde sí i láti máa sọ wípé àwọn ọba wọn ò jura wọn lọ. Tí ọba ò bá jura wọn lọ, ó túmọ̀ sí wípé àwọn ọba tó wà ní Ìwó lápapọ̀, ó kàn jẹ́ paramount ruler gbogbo Ìwó ni. Àwọn ọba tó wà lábẹ́ Ìwó, tó wà lábẹ́ tí wọ́n bí pé àwọn ọba tó wà lábẹ́ yẹn, ìkọ̀kan náà nìyí. Bí wọn ò ṣe fẹ́ gbà fún Ọọ̀ni of Ifẹ̀ now, ibi tí inú mi ti yé dùn nílé Aláàfin Ọ̀yọ́, Ó ń claim pé Ọọ̀ni kò ju òun lọ, kò ṣe kinní kan. Now, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí recently ní ọba Ògbómọ̀ṣọ́ àti Olúbàdàn fìbàdàn ló ti ń yarí sí pé àwọn ò gbà kó jẹ́ wípé Aláàfin Ọ̀yọ́ nìkan ló máa máa jẹ chairman àwọn ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Now, ẹ wo statement yẹn, tá a bá wò dáadáa, ohun tí wọ́n ṣe fẹ́nìkan ló ṣe fún ẹ padà yẹn. Ohun tí Aláàfin Ọ̀yọ́ ṣe fún Ọọ̀ni of Ifẹ̀ ló ṣe fún padà yẹn. Torí matter yìí, inú mi dùn lé lórí, àmọ́ lójú ti tèmi, Olúbàdàn àti ọba Ògbómọ̀ṣọ́, wọ́n fẹ́ máa rí Aláàfin fín ni. Ṣé ẹ rí máyà kí n tàn yín, tá bá ní pé ká pa heritage wa, ká bà heritage wa jẹ́, nǹkan tó dáa ni. England pẹ̀lú ẹni tó colonize àwọn US now, they still give them that respect up till now. Wọ́n yìí fún àwọn ọba ní England, àbíkẹ́ queen ló wà bẹ́ẹ̀, they give them respect. Wọ́n máa bow down ni ọ̀pọ̀ bóyá jẹ́ wípé wọ́n wà so powerful over the world. Ẹ lọ wo time gbà tí Obama tó lọ kí Queen Elizabeth at that time, ẹ wo bó ṣe bow completely, completely. Kò wọ́n pé òun wà powerful. So Aláàfin Ọ̀yọ́ fẹ́ máa wò pé torí pé mo ti wà powerful sí i, mo ti lágbára ju throne bàbá mi lọ. Now, torí nǹkan tí Aláàfin Ọ̀yọ́ wá ṣe yẹn ń sìn, àwọn ọba Olúbàdàn wọ́n ní àbúrò tàbí ẹ̀gbọ́n tó sin àbúrò ẹ̀ ní òwò ni, òun náà ń kọ́ àbúrò ẹ̀ ní àyíbá lọ́yẹ̀ pòwó yẹn. It's true. See, there are some things in life that we supposed to think. Ah, kí máa ń ronú jinlẹ̀. Ah, kí máa ń ronú jinlẹ̀. Olórí aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ò kí ń ṣe ọba tó yẹ pé kò fẹ́ peace nílẹ̀ Yorùbá, àmọ́ because of pé ẹ ṣàfẹ́ máa figagbága pẹ̀lú ẹ̀ nítorí position tọ́lọ́run gbé sí àti bí Ọlọ́run ṣe bọ́lọ́run ṣe tó pẹ̀lú àwọn tó lágbára nílẹ̀ ní Nàìjíríà, ipò yẹn ń wù yín. So ẹ fẹ́ máa claim pé ẹjọ́ rí bákan náà, so that àwọn tí wọ́n tó ń rí gẹ́gẹ́ bí olórí gbogbo yín, wọn ò ní máa rí bẹ́ẹ̀ mọ́, and which is a lie. I can boldly say it's at 65 to 70% àwọn ọmọ Yorùbá lọ nígbàgbọ́ wípé Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, òun ni aṣíwájú àwọn ọba nílẹ̀ Yorùbá. Kò sí 30% tó kù, ẹjọ́ máa dùn. 65 to 30, 65 to 70% ló gbàgbọ́ pé òun ni olórí àwọn ọba nílẹ̀ Yorùbá. Náà ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ sìn. Aláàfin Ọ̀yọ́ ò fẹ́ gbà. Náà wo nǹkan tó ń ṣẹlẹ̀ sìn. And meanwhile, it's not supposed to be. Aláàfin Ọ̀yọ́ ò kì í ṣe òun ló fún Olúbàdàn ládé náà. Ògbómọ̀ṣọ́, igbó àwọn ẹ̀ṣọ́ ni náà, igbó àwọn ẹ̀ṣọ́ Aláàfin Ọ̀yọ́ lọ́sọ̀ ní Ògbómọ̀ṣọ́ náà. So tí àwọn ẹ̀ṣọ́ lásán lásán fẹ́ máa bá Aláàfin Ọ̀yọ́ máa du ipò, ẹ rí pé kò sí, nígbà má sọ pé kò sí làákàyè mbẹ, kò sí, kò ṣe gbọ́, kò sẹ́ni tí inú òní bí, kò sẹ́ni tó máa jẹ́ ọmọ bíbí inú Ọ̀yọ́ tínú wọn máa dùn lórí sórí kìíní yẹn. So Ṣèyí Mákindé ní láti jókòó láti ronú nǹkan tó ń ṣẹlẹ̀. Kò gbọ́dọ̀ gbà fún àwọn ọba yẹn, àwọn ọba Olúbàdàn àti ọba Ògbómọ̀ṣọ́, kò gbọ́dọ̀ gbà fún wọn káwọn méjì jọ máa vice chairman jẹ. Aláàfin Ọ̀yọ́ la pè náà, àmọ́ Aláàfin Ọ̀yọ́ fún ara ẹ̀ ó ti tapà sí àsọ̀run ẹ̀, ibi tó ti ṣẹ̀ wá, òun náà ti bú bẹ́ẹ̀ ló ṣe dàbí pé ṣe rí ọ̀rọ̀ Àfọ̀njá, bí ọ̀rọ̀ Àfọ̀njá ṣe rí náà ni ọ̀rọ̀ yìí ṣe fẹ́ rí sìn. Ìwọ ń sọ wípé torí pé èèyàn kan wà ní throne bàbá ẹ̀, kò ò fẹ́ fún lọ́wọ́ yẹn. Wo nǹkan tó wá ń ṣe fún wọn sìn, àwọn ẹrú lásán lásán tó yẹ pé ẹ̀yin lẹ kírètì bẹ̀, wọ́n wá ń dupò yẹn mọ́ ẹ lọ́wọ́ sìn. Ó gbà fẹ́yàn ò túmọ̀ sí Òṣùpá wà sí kọrin o. Ó ní ká dọ̀bálẹ̀ fún rárá, ò ní ká má ga. Ká dọ̀bálẹ̀ fún rárá kò ní ká má ga. No matter how it is in life, tó bá wà ní position gan, ìwọ kọ́ ló máa sọ wípé o jẹ́ nǹkan kan.
Ìwọ kọ́, àwọn èèyàn ló máa ní o jẹ́ nǹkan. Orí tí ọba Olúwo ń fi wọ́n ń pariwo gbogbo, ìwọ kọ́ ló máa sọ, àwọn èèyàn ló máa sọ. And meanwhile, òun ń ṣẹgbẹ́ Olúwo of Ìwó tiẹ̀ kí má máa dárúkọ Ọọ̀ni of Ifẹ̀ bí rídíkù ní máa ń dárúkọ of Ifẹ̀ tó bá fi ń we. Olúwo of Ìwó ò lè compare ara ẹ̀ pẹ̀lú àwọn tó lè compare ẹ̀ hàn bí àwọn ọba Ògbómọ̀ṣọ́. Olúwo of Ìwó gan ò lè compare ara ẹ̀ pẹ̀lú ọba Olúbàdàn of Ìbàdàn náà. Ta ni níwájú ta ni? But because of ohun wọn máa wù mí sìn tí Olúwo of Ìwó bá believe pé àwọn òjù kan, gbogbo àwọn ọba tó wà lábẹ́ nílùú Ìwó, kó gbà bẹ́ẹ̀ fún wọn, káwọn bó ṣe máa ṣe, kóun gbà bẹ́ẹ̀ fún wọn pé ah, gbogbo ẹ̀yin ọba tó wà nílé ìlú o, ìkan náà ní gbogbo wa o, tí wọn ò bá ní yí ìtàn mọ́ lọ́wọ́. So ẹ jẹ́ ká gbà fúnra wa. Tá a bá fi lè gbà fúnra wa, ẹ má yẹ kí n tàn yín, a lè ní ìṣọ̀kan, kò lè sí peace yẹn. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ló nígbàgbọ́ pé gbogbo ẹ ò gbà títàn ti ń bọ̀ náà, ẹ lè yí ìtàn yẹn mọ́, ẹ lè yí ìtàn yẹn mọ́. A ní kí jù báyìí lọ lórí ètò wa yìí. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.